This we bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your
Àkísà. Inú tún bá láṣọ, á jẹ́ kó sùn. Inú bẹ́lẹ̀ jẹ́, èwo la fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn?
Tó bá jẹ́ olórí burúkú tí mo kọ́ fún, ṣé yóò lè máa wọlé chairman níbi tẹ́mi wà? Ṣé yóò wọlé? Wèrè tí mo fún lọ́wọ́ tí ò dìbò kan ni. Bí yóò bá wá dìbò, yóò wá jẹ́ chairman lẹ́mi lórí.
Gídàdò.
Ọ̀rẹ́.
Ta ló tún bá jà?
Wèrè tí mo tó fún ni.
Ìwúlẹ̀ tó tún jẹ yìí.
Kí ni mo ń jẹ?
Mo ti bọ́ gbóúnjẹ rẹ wá.
Ọ̀ṣẹ́ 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 tọ̀wọ̀ tọ̀wọ̀.
Oúnjẹ gidi wà ọ̀hún.
Ọ̀ṣẹ́ kí ló gbé wá?
Oúnjẹ gidi mo fọ́ gbé wá yìí. Ẹ̀kọ́ àti mọ́ínmọ́ín. Àtọ̀lẹ̀.
Ọ̀dọ̀ ta ló ti rà?
Ọ̀dọ̀ ìyá Àbẹ̀bí.
Ìyá Àbẹ̀bí. Tó mọ̀ bá jẹ lọ́mọ ìyá Àbẹ̀bí.
Mo mọ̀.
Àjẹ́ ni. Ìyá àwọn mọ̀ ká jẹ lọ́mọ.
Kò lè fi wá sí nǹkan kan.
Ta ni ó fi ṣe nǹkan? Irú yín ni ó mọ̀, irú yín ni ó mọ̀ dẹ́nu rà. Ọmọ tí ò ní pẹ́ kú.
Àbẹ̀bí.
Ẹ kò ní pẹ́ kú.
Kí ló ṣe?
Àjẹ́ ni, àjẹ́ ni. Wọ́n ti fi dájọ́ ní ẹgbẹ́ wọn. Oúnjẹ ìyá Àbẹ̀bí dùn. Ṣé o náà jẹ?
Èmi ti jẹun.
O ò lè jẹun.
Mo ti jẹun.
Ìwọ ló gbé nǹkan fún mi. Yóò fi nǹkan sí ni.
Rárá o.
Ọ̀rẹ́ mi, àfikún jẹ́ ń bẹ̀ ó ní. Ọ̀rẹ́ mi, kárí kárí. Ó yọ Níwájú mi.
Yàsí yàsí.
Ó ní sọ̀rọ̀ mi mọ́ o. A ní jọjọ́ rẹ̀ mọ́nu o.
Mo n tó fi n tó fi òun fẹ́ bànú ọbẹ̀ ni èwo ní.
Àló ò tí ì yó.
Ó yá, kó sí wàhálà.
Bó o bá gbà.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ambassador. Musi onídìí polówó ìkà tó wọ bàtà kókó kà lọ sílùú àwọn ọ̀kà tí ká ò dẹ̀ rí kankan ṣe.
Ọmọ ẹbí ló lóko. Ọmọ àdúgbò ló ní báyìí. Ọmọ ní ìgboro. Ẹ lè bẹ́ sí mi sẹ́.
Ègún ní fẹ́ni tó tọ́ mi ò, torí mo kì í ṣe ewédú. Tó bá tọ́ mi, máa jẹ gbà ẹ̀. Ajé ifá tó fa loud, má lọ fa kólós bẹ́ẹ̀ o, Ọlọ́run ó máa gbé ẹ lọ fà. Àbáyé sẹ́yìn ti fẹ́. Àṣẹ.
Ara yìí kàkàkàkà ṣé ìwọ ló rán wa.
Ṣé bí wọ́n lè ní tàtàtàtà bí? Ó yà máa gbé lọ́nà. Ẹ máa wọ ọmọ ọ̀tá tọ́jú sí mọ̀ ọ̀tá tó ń gbé lọ́jọ́ ta tó rò mọ̀ pé òun ò lọ́ta. Ọ̀gbẹ́ni, nǹkan tẹ̀mí kọ́ retí ni pé kọ́kọ́ pàṣẹ fún mi pé kí n pa ẹ, máa pa ẹ láàrin ìṣẹ́jú.
Sàtò wa lè gbè mí ṣe bí mo ṣe bá mi o.
Ọ̀rọ̀ ṣe bẹ̀ nínú ọjọ́ ìṣiṣẹ́ ni, kí ló ń ṣe?
Àwọn àìkú ṣe mi lò ó. Ó ń gà sọ́dọ̀ wá síwájú rẹ̀.
Yóò ìwọ rẹ̀ lè ìwọ mo bá sọ ayé ayé mo bàjẹ́ ṣá.
Èkó wáyé fi ṣe ìgbàgbọ́ ẹ̀ o.
Màá ń tẹ̀ kọ́lọ́bọ̀ jẹ́ ẹ̀rọ mi.
Ẹ sùn ká mẹ́ta, ẹ sùn nínú pósí.
Ara máa sùn sínú pósí.
Ayé sẹ́, a lè sunkún sí one week.
Ọmọ yìí tẹ bá sun ní kí lè rèé yìí.
Àwọn dèrò ń bẹ̀. Ọmọ bí yẹs mo sọ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí.
Oní nǹkan bẹ́lẹ́ lẹ́nu oníyìí oníjọ́sọ̀.
Àṣẹlẹ̀dà wèrè tí ẹ lé.
Ẹ wà ká.
We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Àwẹ̀ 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 àwẹ̀. Jọ̀wọ́ bìkítà. Àwẹ̀ bìkítà o. Torí báyé àkàmọ́ra la ń gbé.
Ẹ ìyàwó, ẹ máa rọra o. Ẹ bá ti débẹ̀, ẹ yẹ kí kémi bọ́lẹ̀.
Ṣáà ti débẹ̀?
Àti débẹ̀, ibẹ̀ náà là ń wò lọ́kàn báyìí. Sẹ́rí ilé tẹ̀ ń wò lọ́ọ̀kan, tẹ̀ ń wò lọ́ọ̀kan. Sẹ́rí ẹ bá ti lọ báyìí nísìnyí, ẹ bá ti bọ́lẹ̀ ní mọ́tò, ẹ bá lọ bá ẹ anybody ẹ bá ti rí, gbogbo ènìyàn bá ti rí nínú ìlú, ẹ béèrè wílé ìyá Àdìmúlà lẹ́nu, wọ́n popular, wọ́n popular ni o. Ẹnìyàn bá ti rí ẹ wẹ́ẹ̀ lọ lé ìyá Àdìmúlà, wọ́n ju ibẹ̀ sí yín, wọ́n popular gan, wọ́n popular gan.
Thank you very much, Bàbá Ìbejì.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Màá tún máa pè yín.
Ó dà mọ́. Tó mo wọ́n lọ́ọ̀ sí yín o, a nípàdé ayọ̀ o. Ó dàbọ̀, ẹ ṣeun gan, ẹ ṣeun o, ó dàbọ̀ mọ̀, ẹ kílé o, ó dàbọ̀.
My brother, ẹ ká sọ, ẹ jọ, ẹ ṣọmọ ìlú yìí ni? Ibì kan ni mò ń lọ, ilé màmá Àdìmúlà. Bẹ́ẹ̀.
Ok, tó bá ti lọ báyìí.
Bẹ́ẹ̀ yẹn.
Máa rí ilé kan.
Bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa rí ilé kan, wọ́n kùn bíi white àbí àwọn ọ̀dà kan báyìí sá.
Ok.
Ẹ ibẹ̀ ni.
Ok, white àtàwọn other colours. Gbogbo èèyàn ló mọ̀ pé bẹ́ẹ̀. Ẹ jọ, ṣé mọ́tò débẹ̀?
Ẹ mọ́tò débẹ̀.
Ok, mọ́tò débẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, sir.
Ọmọ rẹ ń kọ́?
Màmá, nǹkan tó gbé mi wá nìyẹn. Oyún ọjọ́ sí ó ti bàjẹ́.
Èèwọ̀, a kì í ṣoore fún ni kó bàjẹ́, ó jẹ́ èèwọ̀ ni.
Màmá mi jẹ́ wọ. Ṣé ti rí àwọn nǹkan tẹ́ ní kí n máa jẹ pẹ̀lú orí àkàlàmàgbò tẹ́ ní kí n máa fi fẹ́ kọ̀ mú? Ẹni kò má kọjá aago 6. Màmá, mo jẹ́ gbìyànjú. I tried. Ṣùgbọ́n ọjọ́ kan, mo pàdánù àti ṣe mi ò sáláì rí ṣe, mi ò rí ṣe lọ́jọ́ kan lẹ́yìn ìgbà yẹn. Bí mi ẹ ṣe bàjẹ́ nìyẹn.
Ah, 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 ah.
Ẹ gbà mí.
Ah.
Ẹ má yẹ kí tèmi gbé, mo fẹ́ bímọ. I pay any amount.
Kí la ṣe báyìí o?
Màmá, ṣe rántí pé bàtà mi tẹ́ ní alábàárìn mi lè jẹ?
Bẹ́ẹ̀ ni.
Bá mi sọ fáwọn ọ̀run tó rán yín sí mi. I want my child back. Kán dá padà fún yín
Ah, ah, ah. Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Ah, kí la wá ṣe báyìí o? Ẹ jẹ́ n bi bàbá mi léèrè, òrìṣà ọ̀sán yìí.
Ẹ ṣé mà.
Òòṣà ọ̀sán yìí sọ wípé ọmọ ẹyọ kan tí a kọ mọ́ ẹ, òun lóyún rẹ̀ ti bàjẹ́ yìí. Ah! Ìgbésẹ̀ wo la tún gbé? Kí la ṣe? Kí la ṣe?
Màmá.
Kí la ṣe?
Mo sọ fún ilé ẹ̀kọ́ pé ẹ̀yin ní kọ́ lẹ́lẹ́dàá mi ló jẹ́ kí n tọpasẹ̀ yìí wá. Ẹ jọ̀ọ́. I will give you 1.5 million. I can even add more, ma. Just give me back my child. Please.
Arábìnrin, ọ̀rọ̀ owó kọ́, á yanjú gbogbo rẹ̀. Ọ̀dọ̀ àràbà la lọ. Àràbà.
Èèwọ̀!
Tí ń bọ̀ yóò gbọ́dọ̀ wọlé. Ẹ jẹ́ padà kó padà.
Ah! Àràbà, dákun dábọ̀ fi yèdè nù. Yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Jèbúráwọ̀ olùgbẹ́bọ̀ ẹ. Àánú arábìnrin yìí ní í ṣe mí, mo sì mọ̀ pé bí n bá mú un débi, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Dákun dábọ̀, fi yèdè nù, dákun jèbúrẹ́, Àràbà, dákun.
Arábìnrin ti jẹ ẹ̀wọ̀, kò gbọ́dọ̀ wọ́ bí àfi kó ṣe ètùtù.
Ètùtù? Ẹ kí ni nǹkan ẹbọ? Kí ni nǹkan ètùtù?
Àgbò funfun báláwú ní nǹkan ètùtù, òun ní nǹkan ẹbọ.
Àgbò funfun báláwú tí ò lábàwọ́n kankan lára. Tí o gbọ́?
Àgbò funfun yín sọ.
Ó yá, ó yá, ó yá.
Gẹ̀tẹ̀. Àgbò.
Àràbà yóò ṣe ń wo.
Àgbò funfun.
Àgbò funfun báláwú.
Kí ló ń pè mí báyìí? Bí wọ́n ṣe ya àbèjì ló tún ń pè mí báyìí. Í kọ́ọ̀lù, ah, mo ti fẹ́ bó káàdì mi lórí mi. Hello ma.
Hello bàbá Ìbejì. Ẹ rọra sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti jìnnà síbí púpọ̀?
Ah, èmi ti ń bẹ lẹ́nu iṣẹ́ padà, mo ti ń bẹ ní gbòòrò, mo ti ń ṣiṣẹ́.
Ah, mo máa nídìí help yín kan ni o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe fún mi torí Ọlọ́run. It's very important to me. Ẹ wo, oore ńláńlá ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Ah, olùṣẹ́ wo nu?
Ẹ̀hẹ́n, ṣe rí àgbò funfun báláú tí kò lábàwọ́n, ṣé mo bí tẹ́sí lé bá mi rí? Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi fi owó ẹ̀kan tí mo fún yín yẹn, ẹ bá mi fi gẹ̀ẹ́tẹ̀ wá.
Àmọ́ ẹ wo, yín lè díẹ̀ o.
Àbá ẹ bàbá Ìbejì, I promise you, màá double owó yẹn. Yes, double the amount. Ó mí pé màá fún yín 100,000.
Ẹ 100,000? Ah, ẹ kò sí wàhálà. Ah, mo tẹ̀ jẹ́rìí yín ná. Kò sí wàhálà, kò sí wàhálà. Mẹ́bàá yín lọ lẹ́ra nísìnyí, mẹ́bàá yín gbéra, ẹ má worry. Ẹ kàn fún mi bí 1 hour sí 2 hours bẹ́ẹ̀ dọ́dọ̀ yín.
Ah, ẹ lè bá mi ṣe bí 1 hour 30 minutes, please. Ẹ jọ̀ọ́, 2 hours, ó dáa. Ẹ wo, ẹ̀yin màá máa dúró de, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan.
Ó dáa, ó dáa bàbá, ó dáa. Ah, Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ o. Mo ṣe gbà wí kìtàkìtà ìdọ́là ni. Ẹ́ kí n jókòó báyìí, kí iṣẹ́ mọ kán sàmọ́ gbéṣẹ́ iṣẹ́ alálùbáríkà báyìí ni mo tọrọ o. Iṣẹ́ kékeré, owó ńlá. Ah, wo owó títí délé ní báyìí. Kàsálí má máa pa rẹ̀ ṣáà ṣe díẹ̀ díẹ̀ o, jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Yá.
Ẹ máa rọra o.
Ẹ rà mà.
Ẹ ṣé, ẹ ṣé daddy Ìbejì.
Ó lè gbé bọ́lẹ̀. Ya, bá ń gbé bọ́lẹ̀, bá ń gbé bọ́lẹ̀. Ọ̀sẹ̀ àárẹ̀ pẹ̀ ti ṣeré ọ̀kadà bá ń. Ọ̀rẹ́ funfun ni.
Má nà mọ́, má nà mọ́, má nà, má nà. Mo ti rí o.
Ẹ̀rí, ẹ̀rí wo yẹn ó ṣe. Kò sí funfun ni, funfun lẹ́lẹ́ ni.
Ó ti yé mi, ó ti yé mi. Ìyá Ìbejì, èló lowó mi?
Ẹ wò wò, ṣe mọ̀ wí iléyá ti súnmọ́, ẹran wọn ó tún á jẹ́ funfun lẹ́lẹ́. Ẹ wò, mo rà ní 60,000. Ṣe mo owó yẹn ṣe transfer sí mi tẹ́lẹ̀, wàásù ní 50,000, mo mú 10,000 kún lọ́wọ́ ara mi.
Ṣé Àkáǹtì tẹ̀kan yẹn náà ni?
Ẹ.
Máa ṣe 120,000 sí yín because mo sọ fún yín pé double the amount.
Ah, orí bá ń ṣe báwọn. Ìyá dáadáa, ọ ṣeun o, ẹ ṣeun gan.
Ẹ jẹ́ kí ẹ wò.
Ẹ ti ṣe. Ó ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹdún network ti yín bá ti máa ń fast ju ti
Mobile transfer ni. Ẹ̀yin náà ní ìdá tí máa ṣe mobile money. Ẹ jọ, dákun ràn mí lọ́wọ́ àbúrò mi. Má bá mi rọra mú bọ̀. Máa rọra o.
Ẹ ṣeun o.
Ah, Olúwa ẹ ṣé o. Lọ́dà mi, ẹ ṣé.
Wò mọ́ pẹ́ o, káyọ̀ tè máa lọ o, mọ́ pẹ́ o, mọ́ pẹ́ o.
Bí a bá jí àmì àgbọ̀ poroporo odò, bàjí bá ti jì, àmì àgbọ̀ yíra kọ̀ọ̀kan odò, bó bá ti dòrú gànjọ́, àmì àgbọ̀ ṣerékù tí àwọn ìyá mi ẹlẹ́yẹ, àgbẹ̀ gbóhùn mi rọ̀kún, àlùkò rẹ́rẹ́ gbóhùn mi rọ̀ṣà, àlùjọ̀nù tí ń gbẹ́nu afẹ́fẹ́ ṣọlá o.
Mo kọjá babaláwo tí ń wọpọ́n fá. Èmi yàtọ̀ gédéǹgbé nínú oníṣègùn tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sán yìí. Tọrọ jújojú lọ, imújumú lọ, ara sì jára lọ pẹ̀lú. Ilé arábìnrin.
Ẹ ṣé bàbá.
Káàbọ̀.
Thank you, sir.
Ọ̀rọ̀ kan ń dùn ọ́ lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Tí ń rókì lọ́kàn rẹ. Ojú ọmọ ń pọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbọ́ mi dáadáa o. Ó wù ọkọ ọ̀dọ́ lọ́mọ láyé.
Bẹ́ẹ̀ni sir.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Èmi ò ní fi dúdú pe funfun fún ọ. Ìní fi funfun pe dúdú. Bẹ́yẹ bá ti lọ lèmi ọ́ sọ̀kò rẹ̀. Elédùn àkọmọmọ́ látòdì ọ̀run. Ọ̀kan ṣoṣo sì ní pẹ̀lú. Ṣàwárọ̀ kan ṣoṣo ọ̀hún ńlọyún tó bàjẹ́ mọ́ lára. Léyìí tó túmọ̀ sí wípé ọmọ rẹ̀ kan kò lè tinú ìbọn rẹ̀ jáde mọ́.
Bẹ́ẹ̀ ni, ṣé àlàyé ìṣòyí ọba ẹ̀? Nǹkan tí bàbá ń sọ ni wípé bó o bá tiẹ̀ wá fẹ́ dọlọ́mọ láyé, a lè dá ọgbọ́n tí a pèsè ọmọ. Ó kàn má lè jẹ́ ọmọ kan tó gbádùn, ó lè jẹ́ ọmọ kan ṣá.
Ọ̀kàrí àdìmúlà, ebi wọ́n lò jí lórúkọ bẹ́bẹ́. Ìwọ gangan lọ bẹ́ẹ̀ rírí bẹ́ẹ̀ rírí lókùnkùn. Abala méjì ayé òun òde ọ̀run. Bó o ti ń parapọ̀ lóde ayé lọ ń parapọ̀ lóde ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Àdìmúlà kẹ́sọ̀ rẹ sókè. Óbí yìí, wọ́n jẹ́ ọyọ́ lẹ́nu. Ìgbé ayé tí ń gbé pẹ̀lú yín funfun nẹ́nẹ́. Ọyọ́ lẹ́nu ní gbogbo ọjọ́ ayé Àdìmúlà bí ti ń múra nù.
Bọ́ bàbá, ẹ wo, ṣebí màá ṣàbímọ. Ẹni wọn máa bá mi ṣe. Ẹ bá ń èyíkéyìí tó bá wà nílẹ̀, ẹ gbé fún mi kí n máa gbé lọ.
Ó dùn sọ ju ṣíṣe lọ. Ṣùgbọ́n tó o bá fẹ́ lèmi ó ṣe fún ọ. Ọmọ tó o fẹ́ bí ó lè jọmọ tí ọmọ ọ̀dọ̀ láàmú lọ́jọ́ iwájú. Kódà tó o bá rí o lè mọ dáwọ́ bojú. Àmọ́ mọ̀ràn tèmi fún ọ ni wípé ọba gba kádàrá kọ́ ọ gba kámú. Gbà pé bẹ́lẹ́dùn àti kọ́nù kọ́ ọ jáwọ́ nù pọ̀ fẹ́ dọlọ́mọ láyé.
Bàbá, gbogbo nǹkan tẹ́ sọ ló ti yé mi. Ẹ wò, ẹ là mí lágàn. Ọlọ́run ní ṣe yín lẹ́yìn nìkan. Ṣẹ́rí, mo kàn ṣe ẹ ṣáà fún mi lọ́mọ kan. Kó kàn máa pè mí ní mọ́mì. Ó tẹ̀ yẹ kó kàn pè mí mọ́mì nìkan. I'm okay.
Èmi ṣetán àti ṣe fún ọ. Ṣùgbọ́n wọn ló ṣe wàhálà abẹ.
Má ṣe anything, sir.
Gbogbo ìdààmú tí ń bẹ ń bẹ pátápátá wọ́n ló ṣe. Àìwọnú odò kàtúmọ̀ kéré òtútù. Ara tèmi sì kọ pé wọn mọ̀ pé bí ó ti rí nì jẹ́ ń gbé ọ débẹ̀. Ọlọ́rẹ̀ wá ọmọ tọ́jú orí rẹ̀ jọmọ ọdún 3 sọmọ ọdún 9 lọ tí ń ṣe àárẹ̀ táàrẹ̀ yìí pọ̀ jù, táwọn òbí rẹ̀ ti dààmú, tí wọ́n ti fòòró, wọ́n ti náwó náwó náwó, wọn ò rówó ná mọ́, ẹ̀mí owó ti pin. Ìwọ gbé ọmọdé yìí bẹ̀rẹ̀ sí ní gbọ́ bùkátà rẹ̀, náwó lé lórí dáadáa, rí wípé ọmọ ìgbádùn. Àmọ́ débi kìíní ìlójú pé tọmọ ìbá gbádùn tó, àwọn àlùjọ mi yóò lò pa. Wọ́n jẹ́yà bí wọ́n bá ti wá lù pa, ọkàn ọmọdé yìí mọ̀ mú bọ̀ ní àyè.
Ẹni pé ọkàn èèyàn la máa ń sọ yìí. Bàbá yẹn náà pọ̀, òye máa le díẹ̀ fẹ́ mi.
Ọ̀pọ̀.
Mo lè sanwó fún anybody kẹ́ lọ bá mi gẹ̀ẹ́tì.
Ò ní lè ṣe é. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún ọ nù. Ṣebí wọ́n ló lóò ṣe é? Ń táwọn àlùjọ̀nú sì láwọn fẹ́ nù, torí àwọn ni wọ́n fún ọ lọ́mọ.
Máa ṣe, I'll fix it.
Ẹ bọ́, ṣé mo lè béèrè béèrè? Ẹ bàbá, mo kàn ní ìbéèrè kan ni o. Ṣé kò ń ṣe pé àlùjọ̀nú ni màá bí ṣá?
Bó ní tì mọ́, èmi ọmọ bálùjọ̀nù ṣe ń ṣiṣẹ́ rẹ̀. Iṣẹ́ àlùjọ̀nù yàtọ̀ sí tèmi. Ní tí wọ́n bá gbélé ọ lọ́wọ́ ńlọ́gbà o. Pábánbárí ibẹ̀ rí já kánkànkàn bí ewé kánkán yára, torí àwọn àlùjọ̀nù tí mò ń ròyìn yìí, bí wọ́n bá ṣèjáde, agbára tèmi gò ká wọn láti tètè pè wọ́n padà. Wọn ò gbọ́dọ̀ kúrò láyìíká o. Bí wọ́n bá ti kúrò láyìíká, ọ̀tún yà ṣe pa pa pa.
Okay, I should make hay. Mama, màmá ṣe ní kíákíá.
Asákátá palẹ̀ ẹyẹ ajó pa ẹyẹ fún ẹyẹ abìfò yàgò. Ẹni tó bá rékù kó súró gókèkù. Èèyàn tó bá rẹ́jà kó kẹ́jà bá bùrìnbùrìn tá pàdé kan lọ́nà kákígbe ọ̀yẹ́ gbúrú gbúrú gbúrú. Ọ̀pá gbogbo àsáwájú agbọ́nì ní jáko ẹsẹ̀ méjèèjì wájọ́ jìjàdù ọ̀nà kórónà adífá fún pọ̀lọpọ̀ àwọ̀ èyí tí ń tìjọ kọ̀lé ọ̀pọ̀ wálé ayé. Ǹjẹ́ kí lọ́jọ́ lọ́jà láàrin wọn? Ohun funfun, ohun funfun mà lọ́jọ́ lọ́jà, ohun funfun kí lọ́jọ́ lọ́jà láàrin wọn? Ohun funfun, ohun funfun mà lọ́jọ́ lọ́jà, ohun funfun kí lọ́jọ́ lọ́jà láàrin wọn? Ohun funfun o, ohun funfun mà lọ́jọ́ lọ́jà, ohun funfun bàbá yìí.
Ní báyìí ẹlẹ́ni ó sáré sọ́jà o, ó sì ti sáré sọ́jà, ó sì ti sáré sílé, ohun ẹbọ ti wá dé báyìí. Àní a máa jó, a máa yọ̀.
Ká máa jó, ẹbọ ti fi ẹbọ ti dà. Ká máa.
Ẹbọ mọ̀mọ́ fi ẹbọ ti dà o. Ká máa jó, ẹbọ ti dà.
Gba rubbish now. Mi lè bá a kú pa. Pé màá wà níbi tó máa get heart ọmọ lọ́mọ. Ọmọ kékeré for that matter. Come on, that's impossible.
Babe, you know, ọ̀nà kan ṣoṣo tá a fi lè dọ́lọ́mọ nìyẹn. One would do anything in our powers to have wash your wife.
Not in this case. Not in this case. Ká máa lọ wá heart ọmọ lọ́mọ. No. Ọmọ kì í that time máa ń pè afẹ́ pa odindi ọmọ ènìyàn nìyẹn.
No.
Come on now. Tẹ́pá wàá ṣe ṣán, èèyàn máa kó lérí now. I'm telling you, I've never complained that I'm tired of you. Mi sọ pé tó gbà bímọ pé ti sú mi. Mi sọ pé mo fẹ́ fẹ́ yàwó mi. No, but you're so desperate. Look, my dear, at this, I'm not going to be a party to murder in any form. Dábàá rọmọ bí, màá lọ adopt ni.
Adoption. Adoption ló yí sí lẹ́nu tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé o fẹ́ rí ìfun ẹ? Ṣé o lè fi adoption wé ọmọ tó jáde tó jẹ́ ẹ̀jẹ̀ tó jẹ́ títí ẹ? Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yé mi. Ọ̀rọ̀ ẹ̀ yé mi. Tó bá yà wá ní màmá ni o, àwọn ọ̀rẹ́ ni o, you will give me one excuse tó fi defy marriage wa. You're gonna take another wife. Or better still, I just impregnated someone. I'm sorry. Kí ni kí tèmi jẹ́?
Tó bá sunkún láti next week, I'm not going to change my mind. No, you are part of murder or anything stupid like that. Heart on your heart, for crying out loud.
Wo láti ṣe ìrà wa àti ṣe ààrẹ. Who is gonna be there for me? I want my own child too. Mo fẹ́ bọ́ ti tèmi náà.
Ẹni tá a bójú
Ọmọ ikọ́ mi bọ̀.
Ó lè máa jẹ ní àgbà.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán, doctor.
So sorry, mo wà nínú meeting lẹ́ẹ̀kan ni. So ìgbà tẹ́ call mi, ọ̀rọ̀ pé ó dàbí pé kìíní wà urgent gan ló jẹ́ kí n sáré excuse ara mi pé kí n wá rí yín.
Ẹ jọ̀ọ́.
Ṣé kò sí mà?
Ẹ má bínú pé mo disrupt nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Doctor, mo need help yín.
Help?
Yes.
But you know I'm always at your service.
I know, ẹ ṣé. Mo fẹ́ mọ̀ bóyá mo lè rí ọmọ bí ọdún 3 sí 9 tí ó jẹ́ aláìsàn tí máa ràn lọ́wọ́.
Wow, that's really good. That's so thoughtful of you.
Right, thank you.
A dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé tí wọ́n sick ní children's ward.
Ah, thank you. But doctor, kò ń ṣe irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn o.
Irú ọmọ tí mò ń sọ, ó ní láti jẹ́ ọmọ tó ní life threatening disease tó jẹ́ pé chances of survival ẹ̀ ó slim. Yeah, irú ọmọ tí mò ń wá nìyẹn.
Well, a nírú àwọn ọmọ báyẹn ní hospital wa. But if I may ask, why?
Doctor, I must confess, I was at church yesterday.
Yes.
Ibẹ̀ náà ti rí iṣẹ́ fún mi pé mo ń láti ṣe ìtọrẹ àánú fúnra àwọn bẹ́ẹ̀, pé orí ọmọ ló máa ń pọmọ wáyé.
Well, that's true.
I want to give it a try.
Well, a ní ní hospital wa. But I'll help you ask around. I think I have few surgeon friends.
Okay.
Yeah, and I'll ask around.
Doctor, please help me. Ẹ má jẹ́ ká take any chances. Put a call through now, please. And let's see the possibility, please.
Madam, don't you think you're sounding so desperate?
I am desperate. I know. But doctor, who would not be desperate at this point? Olówó ò rọ́mọ rà. Olówó ọmọ ló ń pọmọ wáyé. I want my own child. I want to do anything and everything to have my child. Please.
Okay.
Would you help me? Please.
Okay. Hello, ọ̀rẹ́. Jọ̀ọ́, ṣó ní àwọn patients tó jẹ́ ọmọdé tí wọ́n ní life-threatening disease? Oh. Okay, I'll talk to you later. Thank you very much. Ó ṣé gan. All right.
Doctor, any luck?
Well, finally, Àríkan.
Ah, Olúwa ẹ ṣé.
Kò wá advisable kẹ́ ẹ sanwó surgery ẹ̀.
Doctor, but kí ló tẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀?
Ó ní ọmọ ọdún 8 kan
Okay.
tó ní chronic renal issue.
Okay.
But owó yẹn pọ̀ gan. We're talking about ₦28 million because India náà ti fẹ́ ṣe surgery yẹn.
Ẹ ti dẹ́rù bà mí. Doctor, that's a perfect match fún nǹkan tí mo ń wá, àti pé olówó ò rọ́mọ rà, 28 million kò tó ọmọ. As a matter of fact, it's not too much to give.
Well, apart from that huge amount of money, ọ̀rẹ́ mi ń sọ fún mi sìn pé ó possible kí ọmọ yẹn má survive títí di ọjọ́ tó wọ́n fi ṣe surgery yẹn.
Ẹ ti ń gbàgbé nǹkan tí mo sọ fún yín láìpẹ́. Irú nǹkan tí mò ń wá nìyẹn. I think today is my good day. God just direct me to you. Ọlọ́run mọ̀ sí wíwà mi sí ọ́fíìsì ilé mi. Doctor, I don't want to take no chance. Please put a call through now. Ẹ bá mi arrange bí mo ṣe máa san owó yẹn ní kíákíá. Let me not lose this one. Ẹ jọ̀ọ́.
Why do you want to spend that huge amount of money lórí ọmọ tí ò ń ṣe family yín o?
Doctor, please. This means a lot to me and my family. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí.
If you insist. Yeah, I have no choice.
Please, thank you. Thank you very much. This means a lot to me.
You're welcome.
Thank you. Ọlọ́run, jẹ́ kí ipa tí mo tọ̀ kó já sí fún mi. Obìnrin tó bá wáyé tí ò lọ́mọ, bí ajere tí ò ní ara gbomi sí ni o. Má ṣe mí láláṣẹ dànù. I want to be happy. I want my husband to be happy. At least, even if it's just one. Káwọn náà tiẹ̀ rọmọ kan máa pè ránṣẹ́. Ọmọ kan pè mí mummy.
Hello, doctor.
Hello, ma.
Ẹ rà sir.
Ọ̀rẹ́ mi surgeon yẹn ti send the account number tẹ́ máa send owó yẹn sí o.
Oh, that's awesome. Ẹ jọ̀ọ́, ẹ bá mi forward it. I will credit you right away.
All right, ma, no problem. I'll send it sir.
Kábíyèsí ìjàmbá lámọ̀ pé o. Kí wọ́n bá mi yọ̀, kí wọ́n kí mi kú ewu. Jẹ́ ń bọ̀ lọ́mọ pé. Jẹ́ ń bọ̀ lọ́mọ.
Hello, sir, ẹ kúṣẹ́.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, mo máa forward account kan sí yín sìn. Ẹ bá mi credit ẹ pẹ̀lú 28 million.
A máa ṣe é sí ma. Ama, please, ṣé Mr. Jọmílójú mọ̀ ṣá?
Ọkọ mi wà wẹ̀. Matter of fact, àwọn náà bá pè yín. But wọ́n busy ni.
Okay, máa ṣe immediately.
Right, ẹ kú ààrẹ, thank you. Kenny lovely day.
All right, ma. Yeah. Hello, Frank.
Yes, sir.
Please come to my office immediately.
Okay, sir.
All right, come in.
Oh, sir, you sent for me?
Yeah. No. Bá mi send ₦28 million sínú account tí mo fún ẹ yìí láti inú account Mr. Jomiloju Co. And do it right now.
Okay, sir. Is that all?
Yeah, for now. Ẹ dúró náà. Báwo ni màá ṣe ní kó send ₦28 million sínú account, strange account, tí mi ò dẹ̀ ní jẹ́ kí Mr. Kó mọ̀? Ọ̀rọ̀ obìnrin mà ṣe gbàgbọ́. Ah, it's better I call him now, as in right now, I let him know.
Manager.
Hello, sir. Báwo ni dé yín, sir?
Adúpẹ́ ọtí yín náà kọ́.
I'm fine, thank you, sir. Sir, mo fẹ́ confirm kankan látọ̀dọ̀ yín ni, sir.
Kí ni ẹ?
Ìyàwó yín pè mí sìn. Wọ́n send account details kan sí mi. Strange account details. Wọ́n dẹ̀ ní kí n send ₦28 million sínú account yẹn, sir.
Fún kí ni ẹ?
Wọ́n sọ nǹkan tí wọ́n fẹ́ fi ṣe o. Wọ́n ṣáà ní kí n send ẹ̀ ń sìn.
Ẹ má transfer anything o. Ẹ má approve anything at all.
Oh, okay, sir. Okay, sir. Hello, Frank.
Yeah, hello, sir.
Ṣé o ti send owó yẹn?
Ah, mo ti ń ṣe fast, mo ní pẹ́ ṣe tán, kò ní pẹ́ lọ.
No, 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 please stop the transfer now. As in, cancel it immediately.
Okay, sir.
Hello?
All right, sir. One minute. All right, sir. Mo ti cancel ẹ̀.
Oh, better, better. Ọlọ́run má jẹ́ kí èèyàn rógun àkóbá.
Hey, baby.
Owó wo náà ní kán move sí new account, and on whose orders was that?
On my order. Jọmílójú, on my order. Dúró náà o, à ń kí à ń sà olóòmẹ tó kú, àbí ọ̀nà ìmọ̀ sọ, ó lè sọ mí dolórí burúkú. Ṣé kẹ́mi dàbí ọjọ́ tó kọjá lórí àpáta báyìí tí ò nípa ni? Mo fẹ́ rí ìfún mi. I care to have my own child, even if it's just one. Ṣé kọ̀ọ̀kan ẹni? Mo mọ̀ ọ́ ní second plan. I mean, your plan B must have been so sure for you. O fẹ́ sọ mí dolórí burúkú.
Ọ̀rẹ́ yìí mi. Anyways, I blocked that transaction.
Oníkìní.
And yes o, since yẹ pé orin tó ń kọ kò yé mi, Well, ó dà kó máa change producer àti studio ni.
You are joking.
Nothing is happening.
You are joking. Nothing must stop my transaction. Come back. Jamiloju, you won't even do anything like that.
Èdùmàrè má dá sí wa lágbádá. Àdánwò tó kọjá ẹ̀mí wa. Àdánwò tágbára wa ò ní ká. Bámi ọ̀run ṣe tèmi láṣẹ pé kí má ṣe wáyé asán o. Ìṣòro.
Doctor.
Hello, ma.
How was the day?
Ah, bad news.
Bad news?
I'm sorry. Patient tá a plan àti gbé lọ sí India lọ́la, ó kú mọ́júmọ́ yìí ni.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó dùn mí jù ni pé owó tẹ́ ti ná yìí, mo béèrè fún refund, but wọ́n náà ti send owó sí hospital tá a ti fẹ́ ṣe surgery yẹn ní India. Kò dẹ̀ likely kí wọ́n refund ẹ̀. But nevertheless, I will try my best to make sure pé a rí owó yẹn.
Ẹ mọ nǹkan, doctor. Ibo lòkú ẹ wà?
Òkú ọmọ. Òkú ọmọ yẹn wà lọ́sibítù. And in fact, èmi náà kọ́kọ́ pé kò tí ì sọ fáwọn parents ẹ̀ lọ.
That's perfect. Ibo lẹ̀yin wà báyìí?
Mo wà ní hospital, mo wà lọ́dọ̀ mi.
Okay, I would need to see you. I need to come by.
Okay, ma, I'll be expecting you.
I'll see you. Babe.
Tani mo gbọ́ pọ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù sí?
The doctor ni. He said he has some new medication for me.
Ọ̀rẹ́ ló bẹ̀rẹ̀ sí pé wọ́n bá sọ̀rọ̀, ó ti pè mí náà. Bí ti ń try to get me network yìí ní ọjọ́ mẹ́ta yìí fọ́ nìkan. Jẹ́ kí n pè.
No, ọkọ mi, that won't be necessary. Ó ní medication yẹn is just for me only. But ó ní kí n sọ fún ẹ o. But mo rò pé kí n má disturb ẹ ni.
Disturb mi báwo? Ṣé báwo yìí jọ wọ ọmọ ni? A lè jọ lọ sọ́dọ̀ ẹ̀ láti jọ ẹ̀ ni. Jẹ́ kí n sáré pípẹ́ ẹsẹ̀ kájọ.
Rárá, rárá. Mo fẹ́ kó stress ara ẹ. You had a long week and a ti decide pé máa rest. Ọmọ kan, I'll just go pick it up. Then mo fẹ́ dé ọ̀dọ̀ Tókẹ́. Ṣó ti rí, I was busy with the jewelry tá a máa lò fún party ẹ̀. I know you guys don't get along. I will not take. I'll just say 20 to 25 minutes.
Yes, still, still, still.
Thank you, darling. I'll see you.
And big pizza or no?
Okay.
Extra cheese, eh?
Okay, and do you mind that salad?
Yes.
Let me just change.
Madam, property tẹ́ ní pé ẹ fẹ́ tà yẹn, ó worth 100 million. Ẹ ṣe ní sùúrù pé ká wá buyer míì tó máa rà níye yẹn or even more.
Madam, you don't have to worry about the value of the money. Value property mi gan ni mo expect padà. Mo need owó for something very urgent. So I have to let it go. Let it go. Can I pay today?
Anyways, buyer tí mo rí, ó ní ₦30 million. But mo wò pé.
Ẹ wò pé kí ni? I just told you now. Owó yìí wà as very important. So can you credit me today?
Ó máa credit yín, but èmi kàn wò pé owó yẹn kéré.
Mami, ẹ má bá mi worry mọ́. I appreciate your concern, but no thank you. Let the person pay now.
Ó máa credit yín as soon as ẹ bá ti parí gbogbo paperwork.
Yeah, we can begin now. Outside.
Ah, madam, I'm so sorry about all that. No, I will make sure pé wọ́n refund owó yẹn.
Doctor, ẹ ní láti worry ara yín lórí refund.
Yes, ma'am.
Matter of fact, help yín mo need.
Help? How?
Yes. Ṣé mọ̀ pé ó ti tọ́jọ́ mẹ́ta náà tá a ti ń bá bọ̀?
Of course.
You've been our family doctor. Ẹ ti kúrò ní just doctor sí wa. Ẹ ti di ọ̀rẹ́ ìdílé wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti rí, wọ́n ní Òkú kì í farapamọ́ fẹ́ni tó máa sin. Ẹ jọ̀ọ́, ọmọ tó kù yẹn, báwo ni mo ṣe lè get ọkàn ẹ̀?
What? Ọkàn ọmọ tó kú? Kí lẹ fẹ́ fi ṣe?
Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Ṣé ti rí ọjọ́ tí mo wá tí sọ fún yín pé mo lọ ṣe prayer? Tó ní kí n ṣe ìrànlọ́wọ́ tí mo ṣe fọ́mọ ẹ̀, òótọ́ ni. Ṣùgbọ́n kò kí ń ṣe pé mo ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn délẹ̀ fún yín. Tí bá ṣe ìrànlọ́wọ́ yẹn fọ́mọ ẹ̀, mo ti mọ̀ kó máa kú fẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Yes. And tó bá kú tán, ọkàn ẹ̀ máa mú lọ padà síbẹ̀ yẹn. Ìyẹn ló máa jẹ́ kí n bọ́ lọ́wọ́ wọn.
Ha! Ha! Madam,
Sir.
ẹ sure pé ẹ ti bọ́ sọ́wọ́ àwọn tí wọ́n ń wá nǹkan tó máa jẹ? Because téèyàn bá ń wá ọmọ, you be desperate to that level tó jẹ́ pé ẹ máa bọ́ sọ́wọ́ àwọn fraudster.
Ọ̀rọ̀ yín yé mi, but ṣé ẹ rí àwọn eléyìí? Ó dá mi lójú pé àwọn eléyìí ò kì í ṣe oní jìbìtì. Ẹ ṣáà rántí pé mo ti lóyún rí. Mo dẹ̀ ní miscarriage. Àwọn people yìí, àwọn náà ṣe atọ́nà oyún tí mo ní o. Ṣùgbọ́n àìtẹ́tí sí ìkìlọ̀ tó fún mi, òun ló jẹ́ kí n pàdánù oyún. Doctor, mo mọ̀ pé nílé ayé òde òní, ayédèrú èèyàn wà. Ṣùgbọ́n these people, they are real.
Madam, ṣé mo pé nǹkan tẹ́ ń sọ pé kí n ṣe ó léwu gan? Ó lè cost mi ní license mi.
I know.
Kò ń ṣe hospital mi gan lọmọ kú sí. How am I supposed to face my friend and tell him that kind of a thing? And how am I even sure pé ó máa gbọ́?
Ọ̀rọ̀ tó bá ṣe tì ní òde òní, ilẹ̀ ló máa gbé o. Ṣẹ̀rí, I am willing to offer you 1.5 million. Same goes to your friend. Mo fẹ́ kí ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ dúró.
Okay.
Ah. Here is ₦3 million. Mo ti múra yín wá. Take yours. Ẹ fi lè tó kù bá mi bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Wọ́n máa gbọ́. Ẹ jẹ́ kí n máa fi lè ṣe lọ. I will talk to you.
Torí para ilé ọkàn fojú re, kò fojú re wo ni. Ṣọ́ra, ṣọ́ra, kò má bàrà máyé. Kò má bàrà máyé. Ṣọ́ra, kò má bàrà máyé. Ìyá. Torí páyé yìí jìn jọ̀run. Torí páyé yìí jìn jọ̀run. Ayé àkàmọ́ra làmì. Ayé. Ṣọ́ra, ṣọ́ra, kò má bàrà máyé. Ayé àkàmọ́ra làmì. Mo ṣe bá o. Ìbá wọn tó láyé. Mo ṣe bá o. Ìbá wọn tàgbáyé fún. Mo ṣe bá o. Ìbá wọn ayé. Mo ṣe bá o. Ìbá oní ìgbẹ̀yìn àgbà. Ohun tá a mọ̀ ṣàgbà ẹni. Ibi tó yẹ wá bá dé la máa mọ̀ dé. Ṣọ́ra, ṣọ́ra, kó má bàrà máyé. Ṣọ́ra, ṣọ́ra, kó má bàrà máyé. Torí báyé ilé.
Àgbàlagbà tí ń sáré inú ẹ̀ kan, bí ọ̀bá lé nǹkan, ìkan láti lé. Àwárí lobìnrin ń wà kó oṣù lóòótọ́. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní wípé lóòótọ́ lọ́hùn wọn mọ̀. Wọ́n fẹ́ dọlọ́mọ láyé. Ó finú ṣoyún, ó fẹ̀yìn gbọ́mọpọ̀n, ó gbè tọmọpọ̀n abiyamọ súnmọ́ sí. Àgbàpọ̀n ní ò lérè. Bọ́mọ bá ń ké, ìyá rẹ̀ là ké sí. A kì í bímọ sáyé tán kó mẹ́mìí ẹ̀ ní lọ. Ọmọ ló wá bí, ọmọ ló wá pọ̀n, ọmọ níyì, ọmọ nídẹ, ọmọ tuntun jòjòló ẹlẹ́sẹ̀ oṣù, ó ti dàbí amọ́.
Ọ̀yá, súnmọ́ sí, súnmọ́ sókè. Ṣé o rí ọkàn tó mú wá? Mo yẹ̀ wò dáadáa. N táwọn àlùjọ̀nù béèrè gangan òun ló mú wá. Ṣùgbọ́n méjì lèmi ò pín sí. Iṣẹ́ méjì ní fi ṣe fún ọ. Ó fìdá kan, ó fi jẹ àṣejẹ. Ìdá kejì tó kù, ìwà gùn mọ́ṣẹ́ ńlọ́mọ fi wẹ̀. Bá ọ bá ti lóyún kú báyìí, èèyàn kan ní ọmọ ṣọ́ oyún rẹ̀. Àwọn àlùjọ̀nù ni wọ́n mọ̀ ṣọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Èmi náà sì bọ̀ dúpẹ́. Nínú ẹgbẹ́ àwọn ọlọ́mọ, ìwọ náà ti dọlọ́mọ báyìí.
Mọ̀kàn ní moré ń bélú, mọ̀kàn ní mẹ̀sùn àgbò.
Àjọ kan o.
Àbọ̀ owó, àbọ̀ ọmọ, ẹ fogbó kan, ẹ fatọ́ kan, orí yín ti dorí ogbó, orí yín ti dorí atọ́, torí ẹ ti fogbó kan, ẹ fatọ́ kan. Ẹ wo ẹ̀yin ọmọdé yìí, bẹ́ẹ̀yàn bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o. Iṣẹ́ tí mo gbé fún yín, iṣẹ́ ọkàn arábìnrin, ẹ ṣe tán ni ẹ gbọ́dọ̀ ṣe kú o.
Bàbá, àní ṣe kù, á ṣe níṣe náà ni àní ṣe níṣe òrùn, torí tí iná bá ṣuṣu là á jẹ́, bóòrùn bá ṣuṣu á sọnù ni, ó ti di ṣíṣe.
Ẹ dákun bàbá, ẹ dákun, arákùnrin tí ń bẹ lágbàlá òun tẹ̀ ní kí n ṣe àṣejẹ fún, ṣé ẹ̀yin atare mẹ́sàn-án ni kí n fi sí ni àbí méje?
Ọ̀tán lọ́wọ́ ọmọ tí yé ewu, ó ti mukun mẹ́kọ̀ọ́ ṣọ́ gbédè àpọ̀dà tí ń béèrè wò ó jàre ń tiẹ̀. Àtàrí mẹ́sàn-án ìnìkẹ́ yọ apẹ ti bí tí ò gbọ́dọ̀ kanlẹ̀ ìnìkẹ́ fi ṣàṣejẹ fún mi. Kò jù bá ń lọ.
Ẹ ṣé wọn ò ní nìkan mọ́?
Ọbọ lọ́wọ́ ọmọ tí ń yé ọba kí nǹkan bọ̀ lọ́fun mi. Kóra rẹ̀ dáta àwọn tí mò ń sìn nù. Ẹ̀yin arábìnrin, gẹ́gẹ́ bí mo ti ń bọ́rọ̀ mi lọ, ọjọ́ 15 òní ó lóyún. Bẹ́ẹ̀ mo wí fún ọ, àwọn àlùjọ̀nù ni wọ́n sì mọ̀ ọ́ sọ. Mọ́ gbàgbé ti bí tí mo wí fún ọ. Fi ṣọwọ́ òsì rẹ kọ́ ọmọ bá fi jẹun. Ó ti di ṣíṣe. Wá padà wá lọ́túnla kọ́ wá gbaṣẹ́ rẹ kọ́ ọmọ ọ̀lù, ó sì wà dúpẹ́ bọ́ ọba ti lóyún. Mo fẹ́ kó o ṣe dúpẹ́ o.
Bàbá, tí mo bá lóyún tí dókítà confirm fún mi, màá kọ́kọ́ fún yín ní 1 million. Kò tán síbẹ̀ o. Ṣé ti rí tí dídì mi bá ti kú bóyá ọ̀sẹ̀ kan, màá wá síbí. Tẹ́ bá ní kí n dalé yín wó tuntun kọ́, màá ṣe é. Mo máa gbé mọ́tò tuntun bọ̀rọ̀ gìnì báyìí, ẹ́ máa gbé wá fún yín.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Bàbá, tí bá wá bímọ tán, mo máa mú yín lọ sí Amẹ́ríkà. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín, máa mú yín lọ sí Amẹ́ríkà.
Ẹ wọlé ayò, ẹ wọmọ o, ẹ wọlé ayò, ẹ wọmọ, àìmọ̀ ìbálẹ̀ ayò láìkún.
Ọ̀gá. Mo lè wá ń lu gbogbo adúrò èrè lọ.
Ọ̀gá, ẹ má bínú pé mi ò tí ì sọ fún yín tẹ́lẹ̀. Mo fẹ́ máa lọ ni. Mo fẹ́ máa lọ ni, ọ̀gá.
Oh, really about ó fẹ́ máa lọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀gá.
Ṣé àtúnjú ẹ̀ dáadáa tó ni àbí owó tà san kò tó?
Ọ̀gá, ẹ̀ ń tọ́jú mi dáadáa o. Mi gbọ́dọ̀ parọ́ o. Àmọ́ ṣé ẹ rí gbogbo ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ nínú ilé ìjọsìn, ó rí bákan lára mi torí pé mo mọ̀ pé èmi ni mo fa jàǹbá yóò ṣẹlẹ̀ yẹn. Ó dẹ̀ máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi tí n bá ti rí màdàmú. Òun ni mo ṣe wò pé Èyí tó máa dá kí n ṣe ni pé kí n kúrò nílé. Òun ni mo ṣe ní mo fẹ́ máa lọ. Ẹ̀rí ọkàn máa ń jẹ́ mi.
Ọ̀rọ̀ ẹ yé mi, but at the same time, gbogbo ọ̀rọ̀ yẹn á ti gbàgbé ẹ̀ náà. Lóòótọ́ ni pé àìtètè díẹ̀ ló jẹ́ kí ọ̀rọ̀ ṣe bó ṣe jẹ́, but at the end of the day, bàtà lọ́wọ́ tá a rò lọ́wájú, tá a rò lọ́yìn, á rí pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Àmọ́ Ọlọ́run.
Ọ̀gá, mo mọ̀ pé èèyàn dáadáa nìyí, mo dẹ̀ mọ̀ pé má ti gbàgbé ẹ̀, àmọ́ ẹ̀rí ọkàn ò jẹ́ kí n sinmi. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ, ọ̀gá, ẹ jẹ́ kí n máa lọ.
It's alright. Ó ṣe máa dúró títí madam àfi dé àbí kó tó lọ?
Ah, ọ̀gá, ẹ tún fẹ́ báyé mi jẹ́ nìyẹn. Mo pé tí bá ti rójú padà mú ṣe ni ó máa ṣe mí bí ẹni pé kí n lọ kú, torí mo mọ̀ pé mi mo báyé wọn jẹ́. Ẹ má jẹ́ kó tún dé bá mi.
It's alright. Tó bá jẹ́ decision nìyẹn, I respect it. Kò sí wàhálà.
Ẹ ṣé gan ọ̀gá, ẹ ṣé ọ̀gá mi o. Ẹ ṣé ọ̀gá.
Tó bá need help anytime, má hesitate àti pè ṣùgbọ́n.
Kò burú ọ̀gá, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọlọ́wà àtúntì yìí ṣe o, ọlọ́wà àtúntì yìí ṣe, ẹ ṣé o.
Tí wọ́n lè change mind ẹ̀, kó jẹ́ kí n gbọ́.
Ah, mo ti gbọ́, kò burú.
Ó ṣáà ní pé conscience ò jẹ́ kóun gbádùn, pé tó ń bá ṣe ọkàn òun ò balẹ̀, pé dandandan òun ṣáà láti lọ ni.
But àwọn ló yẹ ká máa worry nípa yẹn náà. A lè kí wàá ní tiẹ̀ tó ń lera ẹ̀.
Wo sọ fún ó ṣáà insist ọ̀nà òun láti lọ ni o, pé tó bá ti rọ́jú ẹ pé wọ́n dà pé kóun sunkún ni o, ọkàn wọn máa fẹ́ fọ́ sí mẹ́rin and everything. Mo dẹ̀ ní pé, well, at least kì í ṣe ẹrú kó máa lọ, so but just pé tó bá need help kó máa pè and all that. But anyway, that's by the way. How was your trip, babe?
Babe, ó wà òkè, àdúpẹ́. Grandma ní kí n máa kí ẹ. Wọ́n ní kí n fún ẹ ní nǹkan.
But Jerry, grandma, I said, oh, my because ṣáà.
I know.
I'm so happy that you guys are forging a strong relationship.
You can see that again.
Ah, mo dẹ̀ mọ̀ kí n sì báyìí láìpẹ́ ní báyìí máa bẹ̀rẹ̀ sí pa àwọn òwe kan, àbí?
Nínú òwe tí grandma kọ́ mi, ní kí n fún ẹ ní nǹkan.
Okay.
Ẹ grandma kọ́ mi ní pé tá a bá gbọ́ bí.
Irú ọ̀rọ̀ tí o what's the meaning of that? What is the meaning of that now?
Ọ̀ní, ta ló ṣe?
Wọ́n náà kò ìwọ ni now.
Èmi ló mú ẹbí mi.
Yes.
Kí ni mo ṣe?
Doctor just called me and explained everything to me. Ó sọ fún mi gbogbo nǹkan tó ṣe. Àdúrà owó tó ná. Ibo ló ti rówó yẹn ná?
But kí ló tó ń bínú? Kó ṣe pé bóyá o ṣe ń mọ̀, mo sọ fún ẹ tẹ́lẹ̀, ó dẹ̀ ní kí owó lọ síwájú, ibi tí mo ti rówó wà important. Nǹkan tí mo fowó ṣe ló wà important wa.
So èmi sọ fún ẹ pé kó má ṣe nǹkan. Ó dẹ̀ lórí o láyà, ó ṣe exactly the same thing. So Ìbàdàn tó lọ, rubbish tó lọ ṣe nìyẹn.
Babe, we are left with no choice. Mo fẹ́ rí fún mi. Mo fẹ́ finú mi ṣoyún. Kí n dẹ̀ fẹ́ mi gbọ́mọ kan.
Okay, so reassurances wo ló wá ní pé this time mo máa ṣiṣẹ́ báyìí?
Ṣó ti ń gbàgbé ní ọkọ mi? These people have done it once and they can do it again. Àìlè lóyún lẹ́ẹ̀kan sí. Besides, wọ́n ní in few days times mo máa lóyún.
If I'm not wrong, ó ti dé láti Ìbàdàn sí báyìí ti tó bí ọ̀sẹ̀ 2. Ṣé ti rí any symptoms oyún?
No, mi ò tí ì rí symptoms, but I'm very hopeful. I am. Ó dẹ̀ wá ń pariwo mọ́ mi.
I understand.
You do?
Even though the end does not always justify the means. But all the same, the end does not always justify the means. But I understand you.
Thank you.
So, don't worry. Everything will okay. Yeah?
All right.
I'm gonna watch sort everything out.
All right. That's better.
Túndé, ó lè ṣú ọ̀pọ̀ ọmọbìnrin yẹn kó máa drop owó.
Of course. Kí ló dé tó ń doubt?
Ní gbogbo time tí mo wà nínú ilé wọn yẹn, tí mo ṣe ń jẹ̀jẹ̀ tiwọn, tí mò ń prosecute, tí mò ń gba wájú, tí mò ń gbẹ̀yìn báyìí. Ṣó mọ̀ bá ti ṣe yanjú bẹ́ẹ̀ tá rí pé oyún ti dúró lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ti yẹ ẹ̀, oyún ti dúró báyìí. Ìgbà tí iṣẹ́ dẹ̀ ti down, 1 million tán fi lọ mí bá ti gbà á, ó padà dùn mí, òun kan lọ́n tí ń bá mo lọ́n fa kọ́ sí nígbà yẹn pé èmi nìkan lọ́lọ́run ṣayé fún. Ó dùn mí, owó yẹn bá tẹ̀ ṣiṣẹ́ béńbé.
Ó mọ̀ pé irú owó yẹn tí n bá mú dé Mandilas, tí n bá ṣa ìmẹ̀kú 10, kí n ṣa top síra àwọn ìyá wọn jeans, ra àwọn Nike ẹ, kí n ra àwọn Rocawear ayé ṣe wọ̀n wípé ó máa ṣìṣe 10, bọ̀ mo bẹ́ mi kan lọ fakọ sí jù ní ó dẹ̀ dùn mí, dùn mí.
Gbogbo nǹkan ló máa ń jarò oko lójú. Tó bá mu gàrí àtẹ̀pà, alóhun jẹ́ gbádùn náà ni. Anyways, how much is 1 million you are talking about?
Ah, owó ni o.
Èló ni ₦1 million? Ó mọ̀ mí lánàá kó tó dé ní. Ó mọ̀ mí pé iṣẹ́ tí bá dáwọ́lé, ó di dandan kó di ṣíṣe. Lórí field táwa yìí. Ní level yìí bá ṣe ń bá lọ yìí, first ni mí, mi kì í ṣe ní ẹ̀yìn. Nǹkan kan ni mo fẹ́ kó máa mọ̀ wípé anything tí mo bá plan lé lórí, mo gbọ́dọ̀ succeed. Lórí idán yóò máa pa àti gba ₦3 million.
Bẹ́ẹ̀ ni.
Àti gba ₦5 million.
Àbí àwa tún gba yọ sí i.
Ìjọ tá àti ẹ̀ lérò pa lè gbowó àgbà ₦10 million.
Ọjọ́ burúkú.
Kí wàá ló ṣe é tó ń doubt? A máa gbowó.
Àgbowó.
Jayé orí ẹ̀.
Ó ti lọ.
A máa gbowó.
Jẹ́ ká gbowó o.
A máa gbowó.
Láàfin ẹ̀ díẹ̀.
A ò ní rìn béjò tó nípa, ọ̀rọ̀ wa yóò dayọ̀ o. Ibi tá a fojú sí, ọ̀nà kan lè má gbàbẹ̀ lọ́ní. Ẹni tá a gbójú òkun lé, ó lè máa jẹ ní àgbà, ṣùgbọ́n ẹni ọ̀rẹ́ bá dà kó má fi bínú, torí pé ní àgbẹ̀ bínibí ń dání. Yeyeye, ọ̀rọ̀ ayé yìí máa lé. Èdùmàrè má dá sí wa lágbádá. Àdánwò tó kọjá ẹ̀mí wa, àdánwò tágbára wa ò ní ká. Bámi ọ̀run ṣe tèmi láṣẹ pé kí má ṣe wáyé asán o.
Ó ṣe Ibi náà ni.
Ìṣòro.
Yes. Ó ní mi ò lè máa ah ah. This is beginning to make some sense. Mi ò rí màmá Àdìmúlà mọ́. Ilé bàbá Àràbà ti. Oh God. I hope this is not what I'm thinking. Hello, honey. No, I'm still very good. Mo ní kí n lọ wo màmá, so mo kàn ní kí n fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ àwọn ará ibi. Mo mean àwọn tẹ́ sọ pé kájọ wá rí yẹn. Mi ò bá màmá Múlà. As if that was not enough, I got here. Bàbá Àràbà tí mo sọ fún ẹ yẹn àtàwọn bá kékeré yẹn, mi ò rí anybody. Honey, I'm scared. It's late already. Okay. In an hotel nearby. I promise I'll be safe for you. But babe, ṣé kò ṣe pọ́n ti gbá mi báyìí? Ṣé o rò pọ́n ti gbá mi báyìí? Everywhere má dá máa ní. Wo.
Ìṣòro tí ó borí ẹ̀mí
Oh God. Okay. Oh, that's true.
Mi ò fẹ́.
I want to use this opportunity to hail you guys for a job well done. Ẹ kú iṣẹ́, iṣẹ́ takuntakun lẹ ṣe. Ẹ̀yin tèmi, iṣẹ́ kan wà o.
Ẹ gbé wa débẹ̀.
Iṣẹ́ tó lágbára gan ni tí mo dẹ̀ fẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ rẹ̀.
Doctor, I trust you. Gbogbo ìgbà tẹ́mi bá ti rí doctor tèmi, inú mi máa ń dùn. Mo mọ̀ pé owó ti wọlé, iṣẹ́ ti dé. Kí ni ṣe o?
Well, ó ní àwọn client mi kan, oh sorry, patient mi kan. Wọ́n ń wá ọmọ desperately.
And they've been married for like 3 years now. So ó ti sú ìyàwó yẹn, ó ti kò lè ní sùúrù mọ́. So ibẹ̀ làwa ti máa wọlé sí wọn lára.
Ṣèbí wọ́n lówó lọ́wọ́, tí wọ́n bá ti wà òkè, iṣẹ́ ti yá nìyẹn.
Ẹ mọ̀ pé mi ò ń gbé sí àwọn tálákà wá síbí náà.
Dọ́kí dọ́kí.
You know now. Àwọn people yìí ní owó. Let me tell you, they are worth over 500 million naira.
Wow.
Owó tí wàá ń lẹ́yìn.
Owó ni o.
Yeah.
Ah, nice one. Ẹgbẹ́ wa dé bẹ́ẹ̀, ẹgbẹ́ wa ṣàbáyé, àwa nídìí owó.
Well, ọwọ́ yín nìyẹn wà. Ọwọ́ yín ló wà. A kàn máa need èèyàn kan tó máa wọlé yẹn, á lè máa fún wa ní update.
Ó ga ọ̀dọ́ kí ẹ tún ṣe yọ bí ọkà nígbà tẹ ẹ nírú mi bí kí ló tún kù? Èdè wo lẹ fẹ́ kí n sọ fún wọn? Ṣàwùsá ni àbí Ìgbò ẹ àbí Ẹ̀gbá àbí kí n sọ jẹun ẹ tí mọ̀ọ́rú ẹ? All I just have to do is, ẹ mọ̀ pé àwọn olówó yẹn, wọn kì í ṣe common need help, bóyá gate man o àbí bóyá gardener or cook. Kémi kàn make findings, kí n dẹ̀ mọ̀ ìtàn need ẹ̀ ń bẹ̀, má dẹ̀ wọlé sí wọn lára. Ẹ gbà wíwó ìṣẹ̀lẹ̀ àǹtí mi, àǹtí mi kì í kọ́kọ́ gbè mí tabayé náà ni gbogbo ẹ̀ bá padà sàṣù ẹ gẹ̀ẹ́tì.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí a wá àdírẹ́sì ibẹ̀ yẹn, ká tètè penetrate, kíṣẹ́ máa lọ, ẹ́ kíṣẹ́ máa lọ, ká tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ni o. Ẹ má jẹ́ ká rẹpẹtì o.
Ẹ̀yin fẹ́ máa wá address tó ti wá wájú yín. Let's drink to that, jọ.
Èé o.
Cheers.
Ṣọ́ra, ṣọ́ra, kó má bara máa yé.
Hey.
Kó má bara máa yé. Ṣọ́ra, ṣọ́ra, kó má bara máa yé.
Àlàyé.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ti ṣeun. Bá a ṣe plan ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà Ọlọ́run ṣe fún wa ṣe. Kí n má parọ́ fún ẹ, woman yẹn ti kó sí páńpẹ́ wa. Kò fún wàhálà kankan ṣe rárá. Irú iṣẹ́ tó ní ká máa gbàdúrà lọ́wọ́ Ọlọ́run bí kọ́lọ́run máa gbúrú iṣẹ́ wa fún wa. Sórí kò sí wàhálà rárá. Ó fún ẹsẹ̀ ara ẹni wà ní ọlọ́dẹ̀ tí fún wa ṣe. Nǹkan tó wá ṣe lẹ́sìn ni pé gẹ́gẹ́ bí nǹkan tó wà láàárín òun àti àdéhùn tá a jọ sí ni pé tó bá ti di ọ̀la, mo fẹ́ mu lọ sí ọ̀dọ̀ Àdìmúlà. Ọ̀dọ̀ Àdìmúlà lọ sórí iṣẹ́ ti parí ní ọ̀dọ̀ wa dẹ̀ Àdìmúlà wà.
Perfect, perfect jọ sórí ìsìn ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì.
Ìbẹ̀rẹ̀ òsì, bẹ́ẹ̀ ni owó Yorùbá.
Á jẹ́ wípé ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ òun bẹ̀.
Òbí tí
Sórí ìsìn máa mú fóònù mi, máa pè Àdìmúlà fúnra mi. Ẹ jẹ́ kí gbogbo wa pàdé shrine lọ́la. No, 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 a láti carry out operation yìí láàárọ̀ la. Ok.
Ẹ kí kúkú yọ ilé wa ń sìn àbí?
Kí ló ń ṣe ẹ? 100, kí ló ń ṣe ẹ? Ṣé bí ọmọ ọgbọ́n náà compose ara ẹ náà.
Bí ẹ kò sí mi ìta máa lò.
Ọlọ́pọlọ ló ń bá rìn náà. Tó bá ti yé léyìí tó ti fuck up nìyẹn. Ṣì máa lò, má yọ kó ń bẹ̀. Jẹ́ n pàdé mọ́.
Ẹ fún ẹ kọ́ fún mi náà kọ́ọ̀pù.
Torí páyé ìjìn jọ̀run lọ. Ayé àkàmọ́ra làmí gbé.
Ọ̀sọ́pá gàrígàrí ọba mákì. Kùtùkùtù ọba Èjìgbò. Ọ̀dẹ́wọ́dẹ́rẹ́ ẹwọ́ mọ́jú bí ó. Ọba kí ala oríṣà o. Ìwọ láwọ̀ ọ̀dẹ́dùgbẹ̀. Ọmọyèmí, ọmọyèmí ńlá pẹ̀rọ ké lóko. Bọ́ọ̀bá ilẹ̀ yìí níjù. Ariwo ẹkún àtàgẹ́. Aláyé ló ní ìráyégbé o. Àwọn ọ̀mọ̀ràn ló ní ìpẹ́ lórí erùpẹ̀ lẹ̀. Eruku òde. Gbòǹgbò òde. Ẹ̀yin olóde o. Ẹ wá bùnmi lóde lò. Ẹ wọ̀. Arábìnrin tí ń bọ̀ yìí ò gbọ́dọ̀ wọlé. Ẹ jẹ́ padà, kó padà.
Ah! Àràbà, dákun dábọ̀, fi yèdè nù. Yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Jèbúráwọ̀ olùgbẹ́bọ̀ ẹ. Àánú arábìnrin yìí ní í ṣe mí. Mo sì mọ̀ pé bí n bá mú un débi, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Dákun dábọ̀, fi yèdè nù, dákun jèbúrẹ́. Àràbà, dákun.
Kò lè rí mi. Epo pupa ti baṣọ funfun rẹ̀ jẹ́. Aró ti bà lómi jẹ́. Oṣù ti bàgbà rẹ̀ jẹ́. Arábìnrin ti jẹ́ ẹ̀wọ̀, kò gbọ́dọ̀ wọ́ bí àfi kó ṣe ètùtù.
Ètùtù?
Má ṣe.
Ẹ kí ni nǹkan ẹbọ? Kí ni nǹkan ètùtù?
Àgbò funfun báláwú ní nǹkan ètùtù, òun ní nǹkan ẹbọ.
Àgbò funfun báláwú tí ò lábàwọ́n kankan lára. Tí o gbọ́?
Àgbò funfun báláwú.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Àgbò.
Araba ó ṣe ń wo.
Àgbò funfun.
Àgbò funfun báláwú.
Well, mi ní fẹ́ pẹ́ bí at all because iṣẹ́ pọ̀ tí mo fẹ́ ṣe. But nevertheless, I think I owe you that update. Bówó ṣe wọlé, ₦28 million lọ fún wa fún owó surgery ọmọ yẹn.
Cool.
Yeah. Wọ́n tún fà wá ní ₦3 million fún bribe.
Ah, that's Making sense.
Yes. And in total, we have ₦32 million.
32 million.
Wow.
Although ọkàn ọmọ náà ní ká fáwọn o, but tí màálù làwa gbé fún wọn.
Ọmọ ní màálù náà lọ́dọ̀ yẹ.
Àbí o.
Jẹ́jẹ́ mọ̀ wípé under the same roof, wọ́n compensate wa pẹ̀lú ₦1 million.
Wow. Ó jẹ́ 32
Ìyẹn náà wà nílẹ̀ báyìí.
That's ₦32 million. So ẹ ṣé gan, everybody.
Ló ga.
This is a real deal. Well, we had an agreement fún 50-50. Bàbá, mo rò pé ó ṣì wà intact.
Yes.
Doctor, àwọn ò kì í sọ̀rọ̀ ká sọ pàṣọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, mo jẹ́rìí yẹ.
Tá a bá ti sọ̀rọ̀, a máa tún sọ wípé aṣọ bẹ́ẹ̀ ni. Aṣọ bẹ́ẹ̀ ni.
Tó sọ bẹ́ẹ̀.
Aṣọ bẹ́ẹ̀.
Sọ bẹ́ẹ̀.
Aṣọ bẹ́ẹ̀ ni.
Well, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé màá ṣe transfer ₦16 million sí yín gẹ́gẹ́ bí àdéhùn wa.
Problem.
I appreciate you guys. Iṣẹ́ lẹ ṣe. Ẹ màmá nìyẹn o, méjì ni.
Àdìmúlà nìyẹn.
The doctor.
Bàbá o.
Bàbá ọgbọ́.
Bọ̀sún the chef.
It's my blood.
Bọ̀sún tó ṣe oúnjẹ fún gbogbo èèyàn tó dẹ̀ gbàgbé orúkọ.
Wọ́n bí wọ́n kú. Ah, mo tún ṣẹ̀gbà fún wọn. Wọ́n rò bóyá confirm.
Doctor, doctor, doctor. To be candid, it's nice doing business with you.
It's my pleasure.
We really enjoyed you. And we continue to enjoy you.
It's my pleasure. Sure, sure. You continue to enjoy it.
Hey.
Ẹ alaye, kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn tó wà ń lu oṣù wọn ti dẹnu lẹ̀. Àwọn náà fẹ́ lọ bó káàdì fún wọn ká lọ bisabisa. Ta ló fẹ́ ṣe ti bí?
Ọmọ àdúgbò, kí ló dé tó travayé? O ò tí délu àwọn oṣù olófẹ́ pàdé kọlu. Mo ti ń ṣe business pẹ̀lú doctor ṣe kì í ṣe ní kì í ṣàná.
Àbí aláì kò rí bẹ́ẹ̀ na we get Zazu. Na rain dem wan rip us if dem no do normal now. Zazu na our own now. I say the house wey I go, say dem no know say I say I be olórun ni.
Ẹ wo doctor, ẹ má bínú sí i. Ẹ rí bó ń pariwo rípù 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 rípù, ta ló fẹ́ rípù? Ẹ tábà kẹsẹ̀ mẹ́fà fún sí náà, àtúnlá rípù òun náà.
Ṣé ẹ mọ̀ pé ìrònú tèmi yàtọ̀ sí gbogbo tẹ́ ẹ̀ sọ? Ẹ ṣáà mọ̀ pé kókó lèmi, mo wà lóyà CMC.
Àbí o.
Ìyẹn ti lọ. Ìgbà wo ni díì mi tún máa wọlé?
Ọmọ olólélẹ̀.
Aláàfin.
Very, very, very,
Ọmọ olólélẹ̀ yìí.
Aláàfin. Ọ̀nbẹ.
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn clients míì ti ń kanlẹ̀kùn. Ilẹ̀kùn yẹn ti ń dún kó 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 kó. And before you know it, bọ́n ṣe wà desperate yìí, tá a bá ti wọlé sí wọn lára, àjú pass sí yín.
Àbí o. Ó yá, já yẹn já.
Kémi tún dá sí i.
Já já lẹ́yìn
Ẹ kọ́ fún wa káfíń náà, mi kàn lọ́mọ síbẹ̀.
Àní já sẹ̀.
Aya mi, ó ṣe ń tó tó báyìí. Hey, kí ló dé? Kí ló ń wá káàkiri? Èmi wà ń bẹ̀, ò fi tó mi létí. Ó dé àti ẹ̀gbọ́n pé ibi tèmi wà jìnnà. Ṣé o ò tún lè sọ fọ́kọ ẹ ni? Wọ́n ní ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kan kì í sè é. Èyí tó ṣe ikú díẹ̀ káàtó.
Ẹ má bínú màmí, kò kì í ṣe àgbèrè ojú rárá. Ẹ̀yin àgbàlagbà náà lẹ pòwe. Ẹ ní ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe lákàlàkà lọ bá lábẹ́. Ó tó ṣe bí òwe mà. Mo kàn ní kí n gbìyànjú ni kí tèmi má gbé nílé ọkọ mi. Mo wàá mọ̀ pé ṣe máa rí nílé.
Ọmọ tó ń gbẹ́jọ́ kiri lẹ́yìn ọ̀hún dà?
Ọkọ mi, ìwọ má dẹ̀ tún bínú. Àájò ọmọ ló ṣe kó bàa lè dá ni.
Ọ̀nà tó gbà ni ò kàn dáa, ọ̀nà tó gbà ṣe ni ò dáa. Ṣó ti gbọ́? Òun náà gbìyànjú ni, ájú ọmọ ni. Ẹ́n? Jókòó aya mi, jókòó.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ̀yin náà jẹ́ bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Torí ó ti máa gbéra lé ní ẹ̀, á ní pé ẹ òun lọ Ìbàdàn o, òun fẹ́ lọ sọ́dọ̀ màmá nìbàdàn o, nǹkan ọmọ ẹ̀mí á dẹ̀ pè ẹ̀yin náà, ẹ̀ dẹ̀ confirm kó àlọ́dọ̀ yín níwà kó dọ́dọ̀ yín.
Ah, ṣé ìyẹn náà lóyìn tún ń tẹnu mọ́? Ẹ ṣé ó wá yẹ kí n sọ fún ẹ wípé kò sí lọ́dọ̀ mi? Onílù kan máa wà ní alájú ẹ̀ sílẹ̀ kílù ẹ̀ bàjẹ́ lójú ara ẹ̀. Mi ní sọ bẹ́ẹ̀ torí mi ní fẹ́ kí lè yín dàrú. Bó ṣe máa da lèmi náà ń tó o. Ẹ ó dà ṣàforíjì èmi náà kọ́ mi. Jọ ẹ wo gbogbo ìta ń sọ dùn o. Ọ̀tọ̀ ni tèmi tiẹ̀ gbà wá kí n tó bá ògbélé ilẹ̀. Ọ̀dọ̀ pásítọ̀ mi kan ni mo lọ pé kí n lọ ṣe prayer ńbẹ̀. Ohun tí mo bá bọ̀ ọbẹ̀ ó tún lágbára o. Fine, lóòótọ́ lẹ̀ ń gbìyànjú àti bímọ. Ṣùgbọ́n pásítọ̀ yìí fi ń yé mi pé Ọlọ́run máa dá yín lóhùn láìpẹ́ láì jìnnà. Ó ní ṣùgbọ́n ẹ bá bí 100 kẹ́ ẹ bí gba sílẹ̀, ọmọ kan ṣoṣo ló máa gbẹ̀yìn tẹ́yìn ṣe fún yín. Ṣé wá rí i pé gbogbo ìgbìyànjú yín náà ká tiẹ̀ lọ́lọ́run yọ̀ǹda fún yín láti ẹjọ́ ẹ̀tẹ́ bí kalẹ̀. Ǹjọ́ dáa kẹ́ ẹ máa bímọ kọ́mọ máa yè kí n má sọ míì. Kó di páwọn èèyàn máa máa bọ́ bàtà burúkú sẹ́nu ọ̀nà ọ̀tá yín pé ẹ pẹ̀lẹ́, ẹ èyí tó máa sin yín, Ọlọ́run á yọ̀ǹda fún yín. Ó lọ́mọ kan ṣoṣo tó máa sin yín, ó ló máa dàgbà, ó máa dògbó. Ṣùgbọ́n sùúrù ní ká ní. Ẹ wò ó, ẹ ṣáà dáríjì mi. Ṣé ní kẹ́ foríjì mi o? Gbogbo wa tí mo ti wù sí yín, pàápàá jùlọ Dásọ́lá, ọ̀rọ̀ burúkú tí mo ti sọ sí i, tí mo bú ní ẹ orí ẹ dá orí ẹ ṣe ẹ ò wọ́mọ ò ṣe kinní kan àgàn lọ́tẹ̀ ẹ ṣáà má bínú sí mi. Ẹ nǹkan tí ò bá yéèyàn, èèyàn ò ní mọ̀ pé àtúnṣe kan ló wà ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́mi gan ti gbọ́, òun ló wá jẹ́ kọ́wọ́ mi bọ́ kí n wá mọ̀ pé yes, God's time is the best. Ẹ ṣáà jọ̀ọ́, ẹ foríjì mi.
Ṣùgbọ́n sórí ibi tí àìní sùúrù tó tiẹ̀ dé tó mú ní the huge property bẹ́ẹ̀ tó dẹ̀ ta, ó wá ta sórí òfo, àwọn tó gbá wa ń sìn báyìí wọ́n ṣe trace.
I'm sorry, darling. Torí àwọn people yìí ti ṣe rí tẹ́lẹ̀. Òun ló jẹ́ kí n place ọ̀ sí wọn lọ́wọ́ the second time. I'm sorry, mi mọ̀ bóyá máa rí nìyí.
Ẹ jọ ọkọ mi fà á mọ́ra. Ṣòro àwọn tẹ́ ń wò yẹn olóṣì níwọ̀n ìṣíjú náà máa ń lò ó. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra gan, wọ́n máa ti jẹ́ kí gbogbo nǹkan tó wà lọ́wọ́ téèyàn ti tán nǹkan tó dẹ̀yìn. Ẹ máa dúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣáà gbà wípé ẹ ti fi ra òfò, ẹ ti fi ra ìdààmú dànù, ẹ ti fi ra wàhálà àìbímọ yín gan, ẹ ti fi rà kọ́ ẹ̀mí yín lè gùn ni. Bá mi fà á mọ́ra jọ, ọkọ mi Àyìnlá, ọmọ oníyà ò mébi, ò kárí ọkọ mi.
Adéròmù.
Àlàáfíà o.
Àlàáfíà fún yín sà. Àlejò ńlá la máa gbà yí kẹ́.
Ṣé èsì ilé tí wọ́n sọ ni? Ilé wo? Ilé tí wọ́n ní bí èèyàn bá gbàbẹ̀ láàrin ọjọ́ 3 sọ́jọ́ 7 ló wà ní òkú.
Orí gbogbo nǹkan ti bàjẹ́, gbogbo nǹkan ti tán.
This is no mental disorder. Because to me, it is more than that.
No, no, no!
Ṣé ẹ̀rọ ọmọ ẹ lọ lè kí o?
Àfà kódà kò lọ mọ́ṣáláṣí rí.
Lọ́mù.
Àfà jókòó.
Sọ fún wọn pé ara rẹ̀ ti balẹ̀, ó sùn ní tó bá jí ẹ mọ̀ lọ.
Now, open your eyes.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Wo irú nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ nígbà táwọn ọ̀gá wà ní barras, nígbà táwọn ọ̀gá tí wọ́n tiẹ̀ tí lọ jogun débi kú wọn tí irú ẹ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ báyìí, eléyìí tọ́gà fi ń bọ́lẹ̀ nu mọ́tò báyìí, wọ́n gbébọn fún ní street.
Ayé mi o.
Lẹ́yìn ìgbà tó tún wá kú tán, ọ̀gá wa wò pé ó lè dọ́run kó jẹ́ pé kán tó rí bọ́dì ẹ̀ pé wọ́n wá ní ká lọ sọ́ sódò bẹ́ẹ̀. Nígbà tó fẹ́ lọ sọ́ sódò, wọ́n wá sọ bọ́ǹbù sí i lápò, ó pcc dọ́run ni wọ́n ní lè rí tò lọ́run.
Irú èdè wo ló di ẹ? Ta ló fèdè di ẹ? Common ₦45 million. Ó dẹ̀ gbèjà. Olúwẹ̀rí mú mi délẹ̀ odò. Ó filẹ̀ odò hàn mí. Mo rí ilẹ̀ odò ju Olúwẹ̀rí lọ. Mo jí ọmọ Olúwẹ̀rí gbé. Èmi ti lọ tán kólúwẹ̀rí tó ṣàkíyèsí pọ́mọ ẹja sọnù. Àwa ti sọdá káfárá tó já.
Ẹ wo, ìdí mi ò sọ fún yín, Àríkẹ́ àti Àlàmú wọ́n ti ń pọ́n wọn lọ gbàgede mọ́gàjí o.
Kí wọ́n ṣe?
Bàṣírá bẹ́ẹ̀ ọkọ̀ lọ́wọ́ àní ní tó wà Dublin débẹ̀ ọlọ́kọ̀ tó gbé fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ní òní tí wọ́n sílẹ̀kùn tí wọ́n sí AC báyìí tó sì tì mí pa padà nígbà tí ọmọ ńlá tèmi ò lọ́mọ gidi tó lè ṣe nǹkan gidi fún mi.
So o believe pé o ṣẹ̀ tó bá jẹ́ wọ́n ń sẹ́yẹ̀ máa da àbọ̀ máa bàjẹ́ sí i. Dá mi lóhùn torí mi mọ nǹkan tó ń ṣe tó ń ṣe ojú mi sí mi sí bí obìnrin.
Ẹran mi làlàmú látàyè kìíní tó idáyé kejì kò lè bọ́ lọ́wọ́ mi láyé kẹta.
Àtúnwá ayé rẹ̀ ni ó kún fún rògbòdìyàn tó pọ̀.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your